Àtàwọn tó tún gbààwẹ̀ lánàá tí wọ́n ẹ̀ṣẹ̀ kírun lónìí, àti nàṣíà ìmọ̀ràn fún Mudiru Markaz, bàbá wa Sheikh Habibullah Adam Al-Ilory. Kìí ṣe tèbú bí kò ṣe ìmọ̀ràn fún gbogbo onílàákàyè pátápátá. Gbogbo ẹ̀yin àfáà náà tẹ̀ ń bára yín jà, ẹ sáà ń fúnra yín lésì bígbà tí ẹ fẹ́ dọ́gbọ́n máa jẹ́ káwọn èèyàn máa tẹ like, bóyá ẹ fẹ́ boost page yín nítọ́jọ́ nìyẹn, àbí ẹ fẹ́ sọ pé káwọn sáà mọ̀ pé náà wà níbi kan tẹ̀ ń da nǹkan rú. Ìwọ̀n àrò bẹ́ẹ̀ rí topic ju ìjà lọ. Gbogbo wúruwúru yìí pátá tí ń ṣẹlẹ̀ táwọn èèyàn lè máa comment lé lórí, òun ló mú káwọ̀ sọpá sọ̀rọ̀. Ààwẹ̀ tó sọ̀hẹ́ lè tí wọ́n kírun ọdún rẹ̀ lánàá, ọdún tó sọ̀hẹ́ tó lálàáfíà òun náà lọ́dún tá a ṣe lánàá. Ẹni tó gbààwẹ̀ lánàá tí ó bá sọdún kò correct o, òdodo ọ̀rọ̀ nìyẹn. Ẹni tí ń sọdún lónìí kò correct. Kí kánikẹ́ lọ rí mọ̀ yí pé bí àwọn tí wọ́n sọdún lónìí ṣe kéde, tí a ti kéde ilẹ̀ kò sí mùsùlùmí tí máa kéde rẹ̀, kò sí ní Islam wa, ìfẹ́ inú lásán ni. Ètò àmú àwọn sọ pé àfi lá kódà bó ṣe wulẹ̀ kó rí bá nàbí ṣe tóbi tó, àwọn kan dé láti Sham, àwọn dẹ̀ ń gbàwẹ̀ lọ́wọ́, àsìkò yìí ti kọjá, wọ́n ń sẹ́ mọ̀ pé ẹ̀yin tó ń gbàwẹ̀ ni àwọn ti rósùn táwọn, bá nàbí ṣe tóbi tó, wọ́n gbà pé ti rósùn náà nù, wọ́n lọ́dà àsìkò yìí ti wá lọ, àá máa lọ yìí lọ́la. Wọ́n san yìí tó yẹ wọ́n ó kí lọ́jọ́ yẹn ni o, wọ́n san ni o pé kò sáwẹ̀ lónìí nù nígbà wọn ti rósùn, àmọ́ lọ́la àmọ́ sí kíni, kò sẹ́nìkan tó gbàwẹ̀ mọ́ o, kò sóńtọ̀hún àtànábí o àtàwọn mùsùlùmí o, nígbà táwọn ti dé pé àwọn ti rósù, bára bí ṣe tóbi tó. Kátó à ń bèèrè pé gbogbo mùsùlùmí ló kéde fún yín pé àwọn ti rósù ní 29, kò sí ẹnì kankan tí ó mọ̀ yín pé wọ́n ti rósù 29. Àwọn kan sọ gbólóhùn kan yín pé mùsùlùmí 95% ní Nàìjíríà ló kírun ní àná yawmul ahad, àná Sunday. Irọ́ ni o, 99% mùsùlùmí, 99% mùsùlùmí ló kírun lánàá, ó lé 1% lẹ́lẹ̀ máa kó sí pé ó kírun kan lónìí. Ta ló ń tàn? Àwọn tí wọ́n ṣe mistake ló ń kírun lónìí. Sẹ́ẹ̀sì rí ń tọ́sẹ̀lẹ̀ yìí, gbogbo èèyàn ti sọdún tán lánàá, ta ló tọ́dún ṣe lónìí? Ọdún ó dùn gbé sórí tẹlifíṣàn àbò íńtánẹ́ẹ̀tì. Ibi tẹ́ ẹ rí kẹ́ ẹ lọ kóra yín jọ sí, ẹ sọrú iye yín tó wà ń ta. Bàbá Mudiru Markaz, ẹ tóbi gan o, táwọn kan fi gbà pé káwọn ò kírun lẹ́yìn yín lónìí. Ṣùgbọ́n ẹ wá wo bí wọ́n ṣe rò bẹ́ẹ̀ tóbi tó, wọ́n rò gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ó kéré tán, bí ìlàjì wọn ò bá tẹ̀lé yín, nítorí ìlàjì lọ ní ó tẹ̀lé yín. Gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá over 99% kò tẹ̀lé yín. Nílùú Èkó tẹ́ ti kéde wípé òní lẹ́ẹ̀sọdún, àwẹ̀ ń bẹ lánàá, Èkó ọgbà àwẹ̀. Àwọn ìmáàmù tí ó jẹ́ wípé bàbá yín ló kó wọn jọ, bàbá yín Sheikh Adam Ali lórí ló kó gbogbo àwọn ìmáàmù yẹn jọ, wọn ò tẹ̀lé yín. Ètò bá tẹ̀lé yín nù wọn sáàdùn, very strange. Lagos State ò tẹ̀lé yín. At least ibi tí Sheikh Adam tóbi tó, pápẹ́ Sheikh Adam ni lọ́ba sí irú ẹ̀. Bí ìmáàmù kan bá ń bẹ tí ó bá tẹ̀lé Sheikh ní Lagos State lásán, nítorí jùlọ àti mùsùlùmí lọ ní ó tẹ̀lé wọn. Over 99% mùsùlùmí ilẹ̀ Èkó, Lagos State kò tẹ̀lé yín. Àwọn ìmáàmù ò tẹ̀lé yín, àwọn aláàfáà ò tẹ̀lé yín, kódà àwọn Americans gẹ́ olójú ẹ̀ tó tẹ̀lé yín lẹ́kọ̀ọ́ yẹn gẹ́gẹ́. Àwọn àtàìmọye àwọn Americans làwọn jọ kírun bíbáyìí o. Lọ́pọ̀lọpọ̀ ìlú náà, àwọn ìbára wa jà o. Sẹ́yìn tó túmọ̀ sí ẹ tóbi kété pé ẹ tóbi, kò sẹ́ni tí ń bu yín pàápàá. Ṣùgbọ́n nǹkan lẹ sí àyè tẹ́ ẹ wà o, bàbá yín ló ṣe àyè tẹ́ ẹ wà o. Bàbá yẹn gangan ló tóbi, ó ní làwọn èèyàn ń tijú rẹ̀ mọ́ yín la ní òun fẹ́ sẹ́yìn. Ẹ wá dúró gbogbo nǹkan tó le tó le tẹ́ ń dálẹ̀, tẹ́ ẹ rí táwọn èèyàn ń rúwa yìí náà à ń sẹ́nu kù. Bàbá yín ní iṣẹ́ tó ṣe ní iṣẹ́ àlùbáríkà ni. Ẹ máa dúró èèyàn tó jáde lára Sheikh Adam Ali lórí. Ẹ wá wá dúró èèyàn tẹ́yìn gan tẹ́ ti sọ̀dọ̀ àtà nínú ilé àti níta tẹ́ ń bá yín sọ̀tà. Kódà nínú fámìlì gangan, nínú madrasa, àwọn jahabisa, odidi mufti Ìlọrin ọ̀yẹ́kẹ́ sọnù nítorí ó ṣe. Ẹ wá ń sọ̀rọ̀ àdó kan lẹ́nu yín, kò bàjẹ́, kò bá mufti Ìlọrin jẹ́, ó ti tóbi, ó ti tóbi tiẹ̀ nu. Oníkìjìgbà Sheikh Suleiman Oníjìgbà, ó ti tóbi, ó ti tóbi. Ìgbà táwọn gan dépò tí wọ́n wà, àìmọye changes ni wọ́n make. Téèyàn bá ti wà nípò ńlá, tó mọ̀ pé ipò tó wà yọ lọ́n gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́run máa gbé ọ débẹ̀. Èèyàn ló ṣe sábàbí, èèyàn tó ṣe sábàbí wọn lọ́run ọ̀fọ̀ sí ẹni o. Ipò tẹ́yìn gan déhùn gangan, ipò ibi tọ́lọ́ máa fi yàn sí ni ipò Mudirul Markaz, àrólé Sheikh Adam Al-Ilory, ipò ńlá ni. Gbogbo àwọn kìjì pa ńlá yà máa rí pẹ̀lú yín, gbogbo inú ilé lè yà máa rí pẹ̀lú yín. Sheikh Ramadan, gbogbo wọn lè ká máa rí pẹ̀lú yín. Gbogbo àwọn àfa ńlá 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 yẹ ká máa rí pẹ̀lú yín. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́nu ilé lónìí tó pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ wọn nú. Àmì ń fún yín ní márùn wípé ah bàbá ẹ bá tún, àmì ń ṣe ha tẹ bá gbọ́dọ̀ mi jáde pé ah nínú ilé gan. Tẹ bá rẹ́ nìkan tí bá ń sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́n lọ́dà, àwọn yẹn ló bu Ọlọ́run, wọn ò tó 10% nínú àwọn orí Ọlọ́run tí Sheikh Adam Al-Ilory tó fi kalẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé product Sheikh Adam Al-Ilory náà lẹ́nu ẹ tó kí yídì lónìí? Ta ló bá yín kì? Ẹ tó sọ̀rọ̀ kan pé ìtìkáàfù kankan, gbogbo àwọn àfáà àtọ́jọ́ máa kí o Sheikh Adam Al-Ilory àti gbọ́ wá sí ìtìkáàfù lẹ́nu wọn. The same thing tí gbogbo mùsùlùmí ń ṣe náà ni wọn àrọ́ǹgì wọn ìbá àfáà ní ẹbí tí àwọn ti kà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Sheikh Adam ti sọ lẹ́yìn ti sọ míì tó takò. Wàláhì tàláhì súnmọ́ bí láìláì láìláì wà. Ẹ gbọ́ dáadáa, ẹ̀yin kan bẹ ẹni Sheikh Habib ó ti balẹ̀ Sheikh Adam Al-Ilory, ó ti bàjẹ́. Sheikh Habib ọba ilé Sheikh Adam Al-Ilory jẹ́ o, ẹ má ṣe mistake o. Ilé Sheikh Adam Al-Ilory kò lè bàjẹ́ láéláé. Ilé wo? Ilé tọ́jà pọ̀nlé Islam, gbogbo àwa Yorùbá, àáfà ńlá bàbá Sheikh Daoud Abdulmajid Imran Eleha, for that to Sheikh Imran Eleha, gbogbo wọn Markaz ni. Wọn kìí gba mufti gbogbo diyar, mufti diyar Ìlọrin, pé ìwòlẹ̀ kò rí ọmọ kéwù bàbá ní product Sheikh Adam Ìlọrin. Àwọn bàbá Sheikh Ramadan Sauban, fadilatu Sheikh Sauban, alim wafake, oríṣiríṣi tá a lè kà. Àwọn professors, àwọn professor náà, bàbá tí a kan Professor Abubakar láti wo ara àwọn product Sheikh náà ni. Ṣe rí bàbá Sheikh Adam Al-Ilory, gbogbo àwọn tó yàtọ̀ oríṣiríṣi láàyè tí bàbá manage, àwọn tí bàbá manage, ẹ̀yìn ò rí wọn manage mẹ́. That is fact. Ẹ gbọ́dọ̀ dá wọn padà torí kò tẹ́ ń lo ipò àwọn ẹni Ọlọ́run ni. Ẹ gbọ́dọ̀ dá wọn padà ipò àwọn ẹni Ọlọ́run. Báwo ni Sheikh Adam Al-Ilory ṣe ṣe nínú ilé kéwù rẹ̀, ní orí àwọn ọmọ kéwù rẹ̀, nínú ilé rẹ̀, sínú ilé wà lẹ́yọ̀kan lójú ayé wọn, ilé kéwù wà lẹ́yọ̀kan lójú ayé wọn, gbogbo ọmọ kéwù wà lẹ́yọ̀kan lójú ayé wọn. Èyí tó ṣẹlẹ̀ nígbà tí ń yọ̀ ṣẹlẹ̀ lójú ayé wọn. Bàbá yẹn wá kú ònú ilé, iṣẹ́ ọwọ́ ara rẹ̀ tó ṣe, ó tún wá lọ ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá kárí tí í ṣe League of Imam. Báwo ni gbogbo owó ṣe unite? In tó dé tá a fi máa kọlù bẹ̀yẹn ni pé kò sí ní tẹ́ẹ̀rí kẹ́ ẹ dánwò ọlọ́dún ó sì nígbà ẹ parí gbogbo sórí tí ní tí Sheikh Adam Al-Ilory sì ṣe kalẹ̀ yóò dẹ̀ máa lọ. Markaz ò ní kankan tí ó ṣe Markaz. Ẹni tó bá kọ̀tàn ló nìkan ẹ̀, ẹnu píríọ̀dù tó ń tọ̀ bá fi kọ̀tàn ló fi gbogbo àwọn tó rí wọn pé ní Markaz, gbogbo àwọn tí alibarika Sheikh Adam Al-Ilory ti ń bẹ lára wọn, gbogbo wọn pátápátá, ìmọ̀ kan ti kìlọ̀ fún yín, kan á dá àlè, kan máa wò yín ràn wá, ìmọ̀ kí wọ́n sì mọ báyìí fà lọ́wọ́ pé ẹ gbọ́dọ̀ correct ní tẹ́ǹsì. Ẹlòmíì tẹ́ bá pọ̀ dákẹ́ ní ti ń bẹ́nu ẹ̀ ní pé kìíní ìgbọ́dọ̀ látúnṣe. Gbogbo àwọn àwa tí wọ́n máa ń kọlù yìí pé àwa ń ṣe kìíní àǹtakà wọ́n ọ̀tàkùn yìí, àtakò yà fẹ́ kẹ́ correct mistake. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, àwa yìí náà ń ṣe mistake. Tó bá dẹ̀ ti pè àṣàkíyèsí rẹ̀, à correct ẹni adáadáa máa ṣe mistake ni. Èyí tá à ń ṣe mistake ni, ẹ lọ correct ẹ. Mistake yín ọba yé yín jẹ́ o, kò sọ pé ẹ má jẹ́ Sheikh Habib náà o, ṣùgbọ́n mistake yín ọ̀n dààmú Islam lẹ̀ káàárọ̀ òjìrè ní lẹ́yìn tó ń tọ́ka sí pé bàbá wa Sheikh Habibullah, ẹ kí Ọlọ́run tó fún yín lọ́pọlọ, ẹ dẹ̀ kí Ọlọ́run tó ṣe yín lọ́mọ Sheikh Adam Al-Ilory, ẹ tún wá kí Ọlọ́run tó ṣe yín ní àlééfà Sheikh Adam Al-Ilory. Àmọ́ ẹ ṣọ́ ara yín níbi tó yẹ pé bàbá yín rí ṣe láyé tiẹ̀, ó rí kójọ láyé tiẹ̀, ó rí tò láyé tiẹ̀, àmọ́ tó dàrú láyé tiẹ̀. Ẹ ṣọ́ra yín, Ọlọ́run bí yín léèrè. Wọ́n lẹ́nu ń sọ nǹkan kan wípé àwọn rábìtà náà àtàwọn bàbá wa Sheikh Adam láyé wọn, wọn a máa mú oṣù tí àwọn sultanu tí wọ́n takò sí sultanu, ó lè mọ̀ ìpáwà kan mú oṣù níbí ládùúrú abẹ́ ìgbọ́rọ̀ mi yé. Wọ́n ní àwọn rábìtà máa mú oṣù tó yẹ pé àwọn Haúsá tó wọ́n á mú mi ṣe rò bí wọ́n ṣe tóbi tóun àni wọ́n dúró de àti gbọ́ oṣù tíya àbáwọ̀ lẹ́ka dúró de àti gbọ́ oṣù tíya. Àwọn bàbá wọn ṣe mistake ńgbà yẹn nígbà tí ti Sọ́ọ̀lù ọ̀bà tí dán mọ́rán láàrin òkè àti kíni àti sàlẹ̀, láàrin Haúsá àti Yorùbá, ó ṣeé ṣe kí mú oṣù kọ́mọ́ sí kíni kọ́mọ́ parapọ̀. Àmọ́ lẹ́yìn ìgbà tí gbogbo wọn ti jọ fẹnu kò pátápátá, láti jọ fẹnu kò, wọ́n jọ ń bára wọn sọ, gbogbo wa láfẹnu kò, àjọ ń bára wọn sọ, àṣìjọ ń lọ ibìkan náà. Káwọn máa mú náà pé àwọn táwọn náà bá mú nígbà tí wọ́n mú wọn lẹ́mìí ọ̀tẹ̀, àwọn bàbá àlùbáríkà yẹn lẹ́mìí ọ̀tẹ̀ pa ẹ bá ní lẹ́mìí ọ̀tẹ̀ bú wọn ni. Ẹlẹ́fẹ́ sọ fún wa pé àwọn Sheikh Adam Al-Ilory àti àwọn bàbá wa ìmáàmù lánàá wọ́n ń sọ̀tẹ̀ sùlùtọ́, kò sẹ́nìkan tó sọ̀tẹ̀ sùlùtọ́, wọ́n jọ máa ń ṣe, a sì ní àìmọye òkè sàn tọ́jọ́ ṣe kankan náà, tọ́jọ́ ń pọnra wọn lé. Bí wọ́n bá sọ̀tẹ̀ gan, ṣé àwọn aláwà kọ́ntínú ọ̀tẹ̀ wọn àtàjọ́ mọ́ láà kọ́ntínú ọ̀tẹ̀? A'udhu billahi minash shaitani rajim.
Táwa bá bá bàbá tíya lórí pé àwọn ní class pẹ̀lú àwọn kan, àwọn bàbá wọn ti wá lọ, ìgbà ti dìgbà tíya, àwọn lókùtà dùn wájú Ọlọ́run bó làwa ṣe ṣe àwọn ọmọ táwọn fi ṣe tí wọ́n ṣe. Ọlọ́run lè yááfì àwọn tí ọba yááfì àwọn ńkọ́? Ṣé Ọlọ́run ọwọ́ àbí ọ̀tẹ̀ yín? Ẹ wo, ẹ gbọ́ dáadáa, nǹkan márùn point márùn yìí àti ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kí ṣe Khabib nìkan mo fẹ́ sọ fún gbogbo àfáà tí ń bẹ́lẹ̀ Yorùbá pátá kẹgbọ́. Ṣe rí ọdún tá a ṣe lánàá tí gbogbo wa ṣe, message ni wípé ilé kéwù kan, mùdírù kan, kódà kó jẹ́ rọ́bìtà àwọn ìmáàmù, àfi kó lọ síbi tí gbogbo mùsùlùmí yẹ kó lọ. Tí ó bá ti lọ́bẹ̀, yọ tẹ̀ bí ẹni ó kíìdì lónìí ni tí ó kìtànà. Majority mùsùlùmí kò ní ìdí ẹ̀yin tẹ́ kíìdì lónìí. Ó fẹ́ burú débi pé bọ́ǹbù ni tó fẹ́ pa ògo Markaz rẹ̀ lónìí. Kíkẹ́ ìwé ẹ̀hún, ó fẹ́ pé àwọn mùsùlùmí lẹ́ Yorùbá gan tẹ̀lé Markaz. Kọ́dẹ̀ rí bẹ́ẹ̀, ṣé Khabib ni wọ́n tẹ̀lé? Àwọn àfáà àtọ́lọ́wọ́ ni wọ́n jáde ní Markaz, wọ́n bẹ̀ ń wò iná tá a jọ kírun lánàá, àwọn òkè káàkiri gbogbo òlu gbogbo òlu. Sára sọ pé gbogbo ọ̀jẹ́ èèyàn ni à ní pé ògo Sheikh Adam lórí ó ti akán náà nù kọ́tán gbogbo wọn tán. Ìgbà tí yín lórí bó ṣe rí, ó sì nígbà tí gbà wọn ó fi jẹ́ bẹ́ẹ̀, ó sì nígbà tí gbà yín ó stop, ó sì nígbà tó jẹ́ wípé nǹkan ó tún padà sí bó ṣe wà. Èèyàn kan ó lè ṣègbà tí ẹ̀ bọ́ bá ṣe wù ú. Tẹ́lómi bá débẹ̀, yóò pa ògo rẹ̀ rẹ́ o, yóò mú dáadáa wá. Nígbà tí Sheikh Zauban tí ó bá kú, táwọn òkè ńláńláńláńlá tí wọ́n tó jáde lára Sheikh Adam tó jẹ́ product ẹ̀ tí wọn ò kú, tó kálukú ń ṣàǹfààní ibi tí wọ́n wà. Ẹni bá fẹ́ tẹ́nu wọn ni kó rìn ìlànà yín, kọ́ wá bá yín kí ìdí òní, kẹ́ ẹ lè mọ ibi tí gbogbo mùsùlùmí lẹ́ Yorùbá ń lọ. Àwọn tẹ̀jọ́ ń ṣe rọ́bìtọ̀ ẹ̀ bí ẹ léèrè, mélòó lọ́tẹ̀lé yín tó bá yín kírun lónìí? Mélòó? Gbogbo mùsùlùmí ló kírun wọn lánàá, ẹ̀yin kírun tí lónìí. Òwe aláàkọ́ tí mo fẹ́ sọ fún yín ni pé àwọn mùsùlùmí sọ rẹ̀ lónìí pé without you, tẹ́ ẹ gbó kọ Markaz lórí, àwa lè máa ṣe Islam tí a lọ, àníìdí yín, ẹ̀yin lẹ níìdí àwa. Tẹ́ ẹ bá ti wá sọ pé àwa àjá wa, ìgbà yín yọ̀dà gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n ti sùkúù pa ni. Wọ́n ti sùkúù pa, nígbà tó bá yá wọn ó ṣe sùkúù ń bọ̀ báyà mádàmà tí location yẹn bá ti gbé àti nǹkan tí ń bẹ́ẹ̀ tó bá wà ń bẹ̀. Ẹ lè pa ògo iyì tí Markaz ní kẹ́ pa láàrin ìgbà yín, tó bá yá Ọlọ́run adógun ẹ̀ padà. Àmọ́ bí ó lè ti ní pé ẹnu bí tó ìtọ́lá jẹmọ́ yín nìkan ní ọ̀pá rẹ o. Ó ti tẹ́ báyìí o, Markaz ò sì tẹ́. Táwọn ẹni Ọlọ́run bẹ tí wọ́n lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, àwọn ọmọ tí sèkì gan bí ntọ́ pọ̀ jù nínú wọn àjọ kírun lánàá ni. Àwọn ọmọ ké wọn bẹ́ẹ̀ ni, gbogbo mùsùlùmí bẹ́ẹ̀ ni. Ẹ padà níbi tẹ́wà yẹn, ẹ correct. Nígbà tí bó ṣe rí wọn wípé àná làwa mùsùlùmí fẹ́ kírun, ọ̀yà àjọ kírun ni. Tẹ́ ẹ bá ti jẹ́ pé ẹ̀yin ọ̀sẹ̀ sultan, that is message ẹlẹ́ẹ̀kejì. Ẹ wò pé ẹ̀yin tó bẹ́ẹ̀ láti sẹ́yìn sultan, àwa náà tó bẹ́ẹ̀ láti sẹ́yìn. Wà lẹ́yìn tí ọba sẹ́yìn, ó ń tàn ọfẹ́ rí ìbínú Ọlọ́run ni. Ẹ̀yin sẹ́ ọ̀gá gbogbo àwa mùsùlùmí ní Nàìjíríà, ta ni ọlọ́gbọ́n náà? Ọgbọ́n wo ló ní tí ò ní sẹ́yìn? Mélòó lẹ́yìn? Mélòó ni? Kí lẹ́ ń control? Kí lẹ́ ń fún yín gan? Tó ti mọ́ dáṣà yẹn náà lọ ni. Ẹ mẹ́tẹ́ ń pè ní sultan ni. Ẹ wá láyà débi pé a lè tẹ̀lé, àwa náà láyà láti sọ fún yín pé ẹ jẹ́ nǹkan kan mọ́. Àti tẹ́ ẹ bá padà sójú ọ̀nà yín, tẹ́ ẹ bá ti dúró lójú ọ̀nà Sheikh Adam Al-Ilory, you are nothing. Kẹ́ ẹ gbọ́ láti sìn. Ẹ bá gbọ́ tó mi fẹ́ sọ òun lẹ́lẹ́kẹta. Èyí tẹ́ ẹ ṣe lónìí, ẹ tẹ ìràwọ̀ yín rì ni o. Ẹnìkan kan tí ó tún gbọ́rù yín mọ́ sí iyì yín náà ni. Àyàfi tẹ́ bá tọrọ astaghfirullah. Wa man yushaqiqi Rasul, Ọlọ́run lẹ́yìn bá yapa sànàbí tó ní ìgbà bá tó rí oṣù ní ká tó bẹ̀rẹ̀ àwẹ̀, ìgbà tá bá tó rí náà iná ní ká tó parí àwẹ̀. Kó dẹ̀ máa gbọ́ aláìmọ̀ kan tó bá jólódo lónìí, à oṣù yìí lẹ́yìn ìgbà tó wá yọ pátá, ó wá dàbí ẹni pé ìkéde tí wọ́n kéde ọ̀bára wọn mu, bó ṣe máa rí náà nù, ọba bá bara wọn mu, ìgbà bá tó rí látòsí kíni. Ọba àwọn bàbá pé ẹyẹ yẹn wọ́n tẹ́ máa gbọ́ pé ẹni pé gbàgbọ́ padà sára oṣù àti pé bàbá wọn máa kò sínú fíkì Islam o. Tá a bá rí àgbà, tá a bá ti rí àkà pé kíni o, ọgbọ̀n. Àwa wá lórí iṣẹ́ kan làá fi rí ẹ̀yìn rí níbì kan, ibi ẹ̀yìn ti rí inú ẹ̀gbẹ́ nísìn. Tá a bá ti rí tí aláṣẹ wa tí wọ́n láwọn ò rí, ẹ̀gbọ́n nísìn àárí nìyẹn. Nígbà bá tó rí látò sí kíni látò bẹ̀rẹ̀, ìgbà bá ìsòrí náà látò parí. Gẹ́gẹ́ bí Sultan ṣe ṣe òun lọ right, gẹ́gẹ́ bí Saudi Arabia ṣe ṣe òun lọ right. Ẹ̀ láwọn tó ní Mercury ní Saudi Arabia rí ṣẹ̀gbọ́n mú iṣẹ́ náà ni ẹnu bí ọpọlọ wọn mọ náà ni wọ́n kéèyàn sọ pé Mercury kò sí àtọ̀ láàrin Mercury odidi ayé ńlá àti òṣùpá lásán. Bó òṣùpá ṣe fẹ́ jọ Mercury, àwọn òṣùpá ẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa planet, ṣe mọ different ń bẹ láàrin àwọn méjèèjì? Ayé máa dúró millions òṣùpá tẹ́ẹ̀rì lára millions ni wọ́n mi o. Ká ní Mercury wọ́n rí níbo? Ṣe ẹ gbọ́ dáadáa, ó ti tán báyìí, kò sẹ́nà kan ẹ máa ń fún yín lẹ́sìn ní ìsìn, wọ́n máa rí bí wọ́n ranù ni o. Because fúnra yín lẹ sọ pé mọ́pàá ńlé ó pẹ́ aṣíwájú ẹ̀ lé ọ̀pọ̀ ga wa lé ẹnìkan wá ló wọ́n pọ̀n lé wọ́n tàn fẹ́ tẹ́ ni.
Sẹ́ni gbogbo àwọn tó ń ṣàjọ sọ́dọ̀ yín, wọ́n bá sì máa wà nù àgbà rẹ̀ gan wà, mọ̀náfíkì wà, wọ́n sì lọ́gàá. Kò síbi tọ́lọ́run ti máa gbé èèyàn gidi kalẹ̀ tí yóò ní fáwọn bàrúfù sílẹ̀gbẹ̀. Bó láṣẹ mọ bàrúfù, bó láṣẹ mọ òrìjìnà? Òrìjìnà ni ọjà mọ bàrúfù. Anábì wa Muhammad salam ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ bí àwọn aláṣẹ bá wà lásìkò ẹ ìsàlàṣẹ mùdírù lè kí ó ní ẹ ìsàlàṣẹ mùsùlùmí. Ramadan ò sì yẹ àbí nǹkan oṣù kò yẹ kí wọ́n kéde látọ̀dọ̀ yín. Ẹ tó bẹ́ẹ̀ àti kéde. Gbogbo nǹkan tẹ́ fi lè kéde ni pé ó yẹ wọlé jẹ́nu Islam tí ẹ fi kéde, ó yẹ wọ́n fi ní kẹ́ máa kéde sẹ́yìn lórí wa ni. Ìkejì, àwọn sọ̀tọ̀ àtẹ̀wí yìí, wọ́n ní ìgbìmọ̀, wọ́n sì ní irinṣẹ́ ẹnu wọn bá tí wọ́n ní. Bẹ́ẹ̀ náà ní Saudi Arabia. Kẹ́ni kan sọ pé Saudi Arabia ó ṣe mistake kan ní 2015, hàn bàbá ṣe mistake nǹkan tí professor bá ṣe mistake kọgbẹ́nu olódò primary school. Wọ́n ní Saudi Arabia ṣe mistake oṣù kan ní 2015, orílẹ̀-èdè tó tóbi tó bá ṣe èmi àti ẹ wá lọ́gba lẹ́nu ẹ̀rọ tó bá ń wí jáde bí wà àti ta ni. Ṣé nípa bẹ́ẹ̀ gbogbo tó wá ṣe mistake kan yọ máa ṣe mistake yòókù lọ́nu àbí ẹ pé ọ̀tẹ̀, ọ̀rọ̀ ọ̀tẹ̀, ìmọ̀ràn ọ̀tẹ̀, ẹ stop ẹ. Èyí tí mo wí, ẹ gbọ́ dáadáa. Ó ń kálukú ló ní ẹ̀bùn tọ́lọ́wọ́n bá àlùkí ọlá fún. Tẹ́ ẹ bá túbá, ẹgbẹ́ mi sọ, ó ṣeé ṣe kọ́ ẹ pé àwọn kan bẹ tẹ́ máa pọ́n yín lé tẹ́lẹ̀ tẹ́ tí wọ́n pọ́n yín lé mọ́. Ẹ lè mọ ìfẹ́ tẹ̀. Àwọn tí wọ́n sì ń tẹ̀lé yín kò lè mọ ìfẹ́ tẹ̀. Aráyé yòókù náà wọ́n lè mọ ìfẹ́ tẹ̀. Ṣùgbọ́n níbi èyí tẹ́ ẹ bá túbá, tẹ́ ẹ bọ́ sórí ẹ kẹ́ni pé ah, mistake tá a ṣe o báyìí o, ẹgẹ́ nìsín òpin ó bẹ̀rẹ̀ láti òní lọ fún tí wọ́n lè máa wò máa yẹn la. Ẹ sì gbọ́, ẹ gbọ́ dáadáa, kọ yọ àpọ́nlé iṣẹ́ àlùbáríkà tí sẹ́ka Ádámù àlè lórí tó ṣe lẹ̀. Nígbà ìgbà púpọ̀ yọ ni wípé rọ́bìtọ̀ ò dàrú without you. Kò sí àgbà tí ó ṣe rọ́bìtọ̀ without you. Tí ó bá dàrú ní irú òní nísìn, ọyẹ ẹjọ́ dàrú papọ̀ ni. Kò sí àgbà tí ó ṣe rọ́bìtọ̀. Tí nǹkan kan bá ṣe rọ́bìtọ̀, nǹkan ò ṣiṣẹ́ sí Ádámù àlè lórí, nǹkan kan ò sì ṣe Markaz. Kí ló tí kò ṣe Markaz? Ṣé Ádámù àlè lórí ti kọ́ wọn lọ́lọ́run àtànábì ẹ̀, ó ti kọ́ wọn nímọ̀. Ẹni nǹkan bá ń ṣe, ó lè tò sí sáfù tí ọ̀dà o, ṣùgbọ́n kò sí kankan nu wọn tí kankan ṣe. Ebi irú àwọn bàbá wa kan ní Professor Abubakar, àwọn bàbá àwọn madrasa Sàkọ́fí wà ń bí oríṣiríṣi, gbogbo àwọn wùlámáwù yẹn, àmọ́ àwọn tí wọ́n máa wí lóòótọ́, wọn kálukú ní wọ́n máa sọ pé ẹja pọ́n ilé. Kò sí òǹtọ̀ tí ò ní pọ́n Markaz lé, kò sí òǹtọ̀ tí ò ní pọ́n Markaz lé. Ṣùgbọ́n ẹ máa gbọ́ dáadáa, ó ti yé dáadáa ní ìsìn pé Markaz ní àpọ́nlé, àmọ́ ẹnìkan bẹ́ Markaz tí ó fẹ́ para rẹ̀ lé. Markaz ó ní àpọ́nlé, àpọ́nlé rẹ̀ títí ayérayé, torí pé àpọ́nlé Yorùbá Muslim ni Sheikh Adam lè lórí àpọ́nlé. Tí irú wọn ọba jáde, sẹ́ni mọ̀ pé Islam dánlẹ̀ Yorùbá. Tí irú Sheikh Adam, Sheikh Abdulbaki Muhammad, tí irú wọn ọba jáde, sẹ́ni mọ̀ pé Islam tóbi ńlẹ̀ Yorùbá. Tí irú Sheikh Murtada Abdulsalam tí ọba jáde, sẹ́ni mọ̀ pé Islam bẹ. Sheikh Kamal Alahadabi nílọrin, tí irú wọn ọba jáde, sẹ́ni mọ̀ pé Islam bẹ. Àwọn Zumura tí wọn ọba jáde, wọn kálukú sáà dín náà wọn ni. Wọn kálukú làwọn tó pé Ọlọ́run bá fi pẹ́ Islam bí nẹ́sà ti wà o, pẹ̀lú tí nẹ́sà ti ń bá lọ lónìí, tí ọba jáde, ẹ̀ mọ̀ iye mùsùlùmí tí ó di kiri o. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣe cooperative yìí tí ẹ mọ́ Jamiu, tí ó bá jáde, ṣé nǹkan ò ṣe Islam láti báàbù tiẹ̀ tí Ọlọ́run fi tilẹ̀kùn báàbù fìtínà tì ní. Ọlọ́run lọ́mọ ya mú gbó ọlọ́tí tó bá tẹ̀blígì lọ tó dé báyìí, tá à ń wò pé àá wọ́n tún ọ̀rọ̀ ni àbí wọ́n lóògùn fún àbí wọ́n lu àfọ̀ṣẹ fún ọ tí ò mú gbó mọ́. Tí tẹ̀blígì ọba jáde, tí Sheikh Ádámù ọba jáde, ta ló lè mọ̀ pa ọmọ kéwú? Ta ló lè mọ̀ pa ọmọ kéwú lẹ̀ káàró òjìrè? Tí ọba sí Markaz, ẹ wá dúró àwọn ìmáàmù àtàfà tó lọ dá ilé kéwú lẹ̀ tí wọ́n káàkiri lẹ̀ káàró òjìrè tó pé product Markaz ni. Ẹ̀yin nìkan lẹ́ sọ̀rọ̀ ayín ló kọ tí ò ṣe. Àwọn tó lọ ń sì ṣe dáadáa nínú àwọn ọmọ yín gan kìlọ̀ fún yín kẹ́yìn náà gbọ́. Àwọn míì ń tijú yín ní tẹ́ ń ṣe ọ̀tẹ̀ wọn lọ́rùn. Bàbá, nítorí pé ọ̀rọ̀ ìjẹ́ ọ̀rọ̀ public ni ò lẹ́jẹ̀ ń sọ fún yín public báyìí. Kò sẹ́ni àkàtì ọmọ tó ṣẹlẹ̀ o, kò sẹ́ni àkàtì ọmọ tó ṣẹlẹ̀. Wọ́n á ń pe ẹ̀yin àfáà yòókù náà tẹ́ ń jà, tẹ́ ń gbé sórí social media, ó tó yín gẹ́. Ẹ̀yin èèyàn wá, ẹ̀yin gẹ́ mọ́ waste time ara yín. Àfáà àti bá ti ń bára wọn jà lórí social media, tẹ́ ẹ̀ bá ti tẹ like, tẹ́ ẹ̀ view rẹ̀, tẹ́ ẹ̀ ra pa page ẹ̀ tì, òun náà ti mọ̀ pé ntí ọ̀tà lòun ṣe kíni lòun polówó. Ẹ má débi page wọn mọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ti ń tako ibi tí gbogbo mùsùlùmí ń lọ nílẹ̀ Yorùbá, tó bá ti jáde wá lọ́dọ̀ àwọn àfáà káàfáà, ẹ má promote ẹ, ẹ má share rẹ̀, ẹ má view rẹ̀. N ta sọ fọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a nù, ẹ má torí tẹ bá ń promote ẹ, ẹ̀yin náà ń dá ṣíṣe èṣù ni kàn bára wọn jà káàkiri. Nǹkan ọ̀pọ̀ ńlẹ̀. Ipò tí mùsùlùmí ilẹ̀ Yorùbá wà sí iná lọ́yẹ̀kẹ́ wà. Ẹ mọ iye èèyàn tó ti lọ ṣọ́ọ̀ṣì tí ò wà mọ́sálásí mọ́. Ẹ mọ iye mùsùlùmí tó yẹ pé ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò tí ì rí solution. Ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì múra àti lọ. Ẹlòmíì ó ti bá àwọn ẹlẹ́bọ lọ, ẹlòmíì ti lọ jẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ nígbà tí ọ̀dọ̀ àwọn àfọ òsùn. Àìmọye àwọn afẹ́ ìhànà ló tún pọ̀ ní ìṣẹ́tọ́ pé téèyàn bá kàn wọ́n báyìí, ó rò bí Islam ọ̀dà ni. Islam dẹ̀ da, àmọ́ àwọn ẹ̀yin ó rò báwọn ni wọ́n ń pè ní Islam. Àwọn ṣe kọ́ ni wọ́n ń pè ní Islam bẹ́ẹ̀ tó ti bá nǹkan jẹ́. Ẹ bàbá wa nílẹ̀ káàró òjòrò, mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí, mo kí yín bẹ́ẹ̀ ṣe tẹ̀lé Sultan, torí ẹni tó bá ní wọn ọ̀pẹ́ nìkan lé kọ́mọ́rò bí ẹlòmínú ọkọ̀ òun náà lè wọ́n fẹ́ pògbó ara ẹ̀ nínú. Níparí ọ̀rọ̀ mi òní yóò pé mo ń rọ gbogbo mùsùlùmí. Ọ̀rọ̀ tèmi sọ yìí, mo sọ ẹ̀mí tèmi sì dá bí ọba dá lọ́dọ̀ rẹ, bóyá òtítọ́ Ọlọ́run tó wo ẹ̀mí mi nu. Ìwọ náà try lọ́dọ̀ ara rẹ, Jẹ́ kẹ́mi rí ọ dáa sí tí mo sọ. Kò sẹ́ni kankan tí ó fi ẹ̀mí tó dáa gbọ́rọ̀ tí mo sọ yìí tí kò ní ṣe àǹfààní bẹ́ẹ̀. Ẹ má promote ọ̀tẹ̀ mọ́, ẹ má promote àwọn nǹkan tí ń da àárín wa rú mọ́. Tẹ́ ẹ bá ti ráwọn àáfàá tí ń jà láàrin àwọn, ẹ má promote ẹ. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ní ká ẹ má promote ọ̀rọ̀ tí ọmọ ṣe àwọn èèyàn láǹfààní. Social media kì í ṣe ibi tí èèyàn ti máa gbèjà nu ilé tẹ́ ẹ máa gbèdé, kì í ṣe ibi tá a ti máa fira wá ṣẹ̀sín. Àìmọye àwọn èèyàn ní ń borí wọn jẹ́ tó pé gbogbo ẹnu báwọn àáfàá ṣe ń fà láàrin ara wọn, ẹlòmíì gan ọ̀rọ̀ Islam ti sú. Wọ́n gbọ́ pé àwọn àáfàá fẹ́ ṣe wáṣọ, kò ní gbọ́. Wọn wà pẹ̀lú wa. Subhanaka Allahumma bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.